Kábàámọ̀ má gbẹ̀yìn ọ̀rọ̀ mi. Àṣìṣe òní kó má ṣe fẹ́ kún alẹ́. Ká parí inú mi má ṣe bà tòde mi jẹ́. Ẹlẹ́dàá mú bẹ́ẹ̀. Bórí bá di bí boko kùsùbìrì ìpàdé dọ̀hún o.
Kábàámọ̀ má gbẹ̀yìn ayé mi.
Kábàámọ̀ má gbẹ̀yìn ọ̀rọ̀ mi.
Kí má ṣe ṣiṣẹ́ gbé láyé.
Àṣìṣe òní kó má ṣe fẹ́ kún alẹ́. Ká parí inú mi má ṣe bà tòde mi jẹ́. Ẹlẹ́dàá mú bẹ́ẹ̀. Bórí bá di bí boko kùsùbìrì ìpàdé dọ̀hún o.
Kí má ṣe mọ̀ kóró lẹ́yìn adùn.
Kábàámọ̀ má gbẹ̀yìn ṣùbìrì ìpàdé dọ̀hún o.
Ìpàdé dọ̀hún o.
Kábàámọ̀ má gbẹ̀yìn ọ̀rọ̀ mi.
Àbámọ̀.
Àṣìṣe òní kó má ṣe fẹ́ kún alẹ́. Ká parí inú mi má ṣe bà tòde mi jẹ́. Ẹlẹ́dàá mú bẹ́ẹ̀.
Ẹlẹ́dàá mo bẹ̀bẹ̀.
Bórí bá di bí boko kùsùbìrì ìpàdé dọ̀hún o.
Má jẹ́ mọ̀ kóró kẹ́yìn adùn.
Kábàámọ̀ má gbẹ̀yìn ọ̀rọ̀ mi. Àṣìṣe òní.
Ṣé ẹ enjoy staying pẹ̀lú wa? Ẹ jẹ́ nǹkan ṣe wọ́n síbí.
Ẹ pẹ̀lẹ́.
Join wa o.
Ẹ torí ẹ̀ náà ni mo rí i pé oúnjẹ ti dé, ẹ kú kalẹ̀.
Juice náà wà.
Ẹ jàre, kò lè gbé sáàyè mi.
Kí kí n kọ́.
Ẹ enjoy ara yín sìn.
Àwa nù.
Ó ṣé o.
Sẹ́rí bẹ́ẹ̀ sì wà, àdúrà tó yẹ kéèyàn máa gbà ni pé wọ́n ní tí iṣu ọmọ bá jiná, ẹni tó bá ṣẹ̀gúsí òun ló yẹ kó jẹ ọbẹ̀.
Bẹ́ẹ̀ni,
À oúnjẹ ọmọ lẹ́ ń jẹ.
ó ṣé.
Kò sì ní ọ̀hún wá.
Àmì o.
Mo fẹ́ fẹ́ lé ìtẹ́lẹ̀ ẹ̀kan ni.
Ó ṣe jẹun náà kó tó mu.
Mi ò gbọ́ yín.
Ó ṣe jẹun náà kó tó mu tó mu.
Sóúnjẹ jíjẹ. Ó dáa kéèyàn fẹ́lẹ́ iná tẹ́lẹ̀ ẹ̀kan. Ẹ mọ̀ gbà mí. Láì lọ ìtì ló jẹun.
Kéré.
Ẹ rí.
Tádé!
Ẹ fò gidán sí i. Ilé ń bẹ̀rù nínú.
Ọ̀rọ̀ ẹ̀ ò ṣe é dá sí.
Jẹ́ kí n pẹ́ padà.
Tádé! Tádé!
Mami, kí ló ṣẹlẹ̀?
Mo débí lánàá. Gàárì nìyàwó ẹ̀ gbé fún mi mo sùn.
Ìjẹ̀bú náà rò pé ti wà ní.
Ó tún di láàárọ̀ yìí, ó tún gbóúnjẹ dé tí mo rò pé oúnjẹ gidi. Wo nǹkan tí ìyàwó ẹ̀ tó mú wá fún mi.
Mami, it is called breakfast. Ẹ àkọ́kọ́ máa ń jẹ ilé láàárọ̀. Tí èèyàn bá jẹ nǹkan tó soft láàárọ̀, tó bá fi máa di ọ̀sán, á jẹ nǹkan tó solid. Mo mọ̀ pé ẹ ti máa miss àmàlà tí ẹ máa like, ẹ má worry, ó máa ṣe fún yín ṣe gan. Ẹ̀gbọ́n, ẹ̀yin wà used to irú àwọn oúnjẹ báyìí already.
Sọ gbádùn láì lè pé bóyá wọ́n ká ọmọ kéèké lọ sí ń bá àwọn kéèké fẹ́ lọ sí kẹ́ wọ́n fẹ́ lọ sọ ní dé. Bó ti ṣe pé mi ò sọ̀rọ̀ láti jọ yìí.
Babe, come, come.
Sọ gbádùn láì lè pé bóyá wọ́n ká ọmọ kéèké lọ sí.
Babe, ó mọ̀ pé mọ́mí wà used mọ́ oúnjẹ báyìí. So
Kò sí nǹkan tó bad nínú oúnjẹ tó ń jẹ breakfast ni ìyẹn ní láti jó oúnjẹ tó heavy jù láàárọ̀. Ah, God.
àwa la mọ̀ ní breakfast bí pé kí màmí jẹ ẹ̀bà láàárọ̀, àmàlà lọ́sàn-án, irú oúnjẹ tó wà used mọ́ nìyẹn. You know what to do, babe? You know what to do? Lọ bá mi ṣe àmàlà fún mọ́mí, okay?
No, no, because nǹkan tó ń jẹ yìí kò sí nǹkan tó bad níbẹ̀. Àgbàtìgbà tí wọ́n ti dé, you know what? Àgbàtìgbà tí wọ́n ti dé ló ti ń dàbí pé wọ́n kàn fún mi ní àwọn rules and regulations kàn. No. As it is, jẹ́ kó máa lọ sí ọ̀dọ̀ wọn.
Babe,
A ló máa kí wọn, yes, a ló máa kí wọn. Ó dàbí pé a bá lọ kí wọn yẹn, ó máa work fún wa ju pé bọ́n ṣe wà níbi tó kàn nílé ayé mi lára. Ah!
my mom? Babe, she's my mom. Stop, stop. Lọ bá wọn ṣe, please. Lọ bá wọn ṣe àmàlà, come on.
Ó ní ọ̀ṣàmàlà kọ́kọ́.
Babe, babe. Ẹ má worry, mami, mo mọ bí mo ṣe máa tù, ó máa bá yín ṣàmàlà yẹn, ẹ má worry.
Bẹ́ẹ̀nu sọ̀hún. Tọ́ tí bá gbọ́ lójú ta ni bẹ́ẹ̀ wèrè. Ta ló nífẹ̀ẹ́ sí wọ̀dù táyì méjèèjì jọ sí? Kó lọ́ọ́ fẹ́ wo nǹkan tó lọ gbé wá. Àwọn fẹ́ bẹ́ẹ̀ èmi ni mò ń bọ̀ sọ̀rọ̀ kó lọ wọ àmàlà.
Ẹgbẹ́ but you are used to irú àwọn oúnjẹ báyìí now. This is called breakfast. Ẹ̀gbọ́n mi.
Mo ní breakfast, ẹ fún mi ní complete engine.
Ẹ má worry, mami, ṣe gbọ́, èmi mọ bí mo ṣe ń rẹ̀. Babe.
Ẹ bá kó rẹ̀. Ẹ má wọlé ẹ jẹ́ kí mi dúró dé ìbátan. Ẹ.
Ọ̀rọ̀ yìí wúwo gidi gan lọ́kàn mi.
Ọba rán mi níṣẹ́ odò ọba rẹ̀ lẹ́lẹ́.
Kọ́lọ̀ má jẹ́ àṣìrìn. Kọ́lọ̀ má jẹ́ ọmọ wa ṣìrìn. Kọ́mọ wa má ṣẹ̀ṣẹ̀ gbé.
Mama, ó ti dá tí mo bá nílé ni.
A má ṣìrìn. Ah, ẹlẹ́dàá mi.
Màámi,
Ah,
kí ló ṣe yín?
irọ́ ẹ̀ kò mà sí báwo ni?
Dáadáa ni.
Ìgbà wo ló wọlé?
Tí mo tún pé màámi ó dáa tí mo bá yín tẹ̀ tí ẹ fi gbọ́, kí lẹ wá ń rò?
Àwọn ọmọ kan náà ń kó mi sí kíni ni mo àwọn ọmọ mi ń kọ́ ẹlẹ́yà mi.
Àlàáfíà la wà mà. Ẹ kú jọ́. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run màámi, no matter what ẹ lè máa rò, ó fi Ọlọ́run bẹ̀. Àgbà ti dé o. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, àsìkò tẹ́ ẹ wà yìí, lẹ́yìn kẹ́ ẹ jí kẹ́ ẹ wẹ̀ kẹ́ ẹ jẹun, kẹ́ máa wo fíìmù tí ò bá ti sí ẹ ra lie down kẹ́ ẹ sùn. Kí lẹ fẹ́ máa rò? Mo fọlọ́run bẹ̀ yín, ẹ jọ̀ọ́.
Ẹ ṣé ìyá mi.
Ẹ ṣì wúlò fún wa, Ọlọ́run jẹ́ àwọn ṣàánú yín báyìí o.
Àmín, àmín, ẹ ṣé ìyá mi.
Ẹ pẹ̀lẹ́.
Mi ò ronú. Òkè ni mo wà látàárọ̀ tí mò ń rẹ́jú. Wọ́n á ní sọ̀kalẹ̀ kí n wá wò tẹ́lẹ̀. Ìrònú ọkọ mi. Ọkàn tí ẹ rántí ọ̀rọ̀ wọn mọ yẹn ni. Wọ́n ṣe kan bí èèfù kan ìrònú ọkọ mi. Ẹ ṣé ìyá mi.
Ẹ má wà lé bẹ́ẹ̀. Ìlẹ̀kẹ̀ yọ̀jọ̀ lọ. Èmi náà kàn ní kí n wà láfíà yín pé ẹ kú jọ́ mẹ́ta.
Ṣé mo dúpẹ́?
Ọmọ tuntun kọ ẹ ránṣẹ́ ni.
Ẹ wà ní oṣù wa nǹkan ṣe. Ẹ ṣé máa.
Ọ̀rọ̀ yìí wúwo gidi gan lọ́kàn mi. Ọba rán mi níṣẹ́ odò ọba rẹ̀ lẹ́lẹ̀. Àbújá ò sí ráhùn ọ̀pẹ.
Gbogbo ilé.
What a tight puzzle to solve. What a difficult puzzle to jump.
Kí ni gbogbo ilé? Kí lẹ̀ ń wá yìí? Ìwàkuwà lélẹ́yìn náà. Bàtẹ́ sí rí wọn yẹn, ẹ ti park síbẹ̀ yẹn. Irú èrò òṣìwò lẹ́ ń sọ yìí? Síbẹ̀ ilé ẹ̀kẹ́ padà sẹ́yìn. Sọ fún ọkọ ẹ̀ tó wà nínú mọ́tò yẹn kó lọ park síbẹ̀ yẹn káwa lọ síbi tá à ń lọ.
What? But it's wrong. It's wrong.
Àwọn lọ fẹ́ bọ̀tà, ẹ dẹ̀ sì dúró síbẹ̀ yẹn àgbàkọjá.
Ó wrong now. Kí ló tẹ̀ kí kẹ́kọ̀ọ́ ra reverse? Ẹ dẹ̀ bọ́ síta, ẹ dẹ̀ wọlé padà.
Adé máa lọ síbi tá à ń lọ jẹ́jẹ́. Simple as ABC.
Ẹ̀rí àtọkọ àti ìyàwó kò sọ́pọlọ.
Má náwó sí ọkọ mi lójú.
Ẹ̀yin sọ bẹ́ẹ̀.
Má náwó sí ọkọ mi lójú.
Ẹ̀yà.
Kí ló sọ?
Bẹ́ẹ̀ ni mo sọ, ẹ̀ ní ọpọlọ.
Ah, Ọlọ́run yọ ẹ́ torí pé ojú obìnrin.
Má náwó sí lójú. Tó kò lè jà, dáadáa ò lè jà.
Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. You are a fool.
Ó ní àbúrò tó gbójú.
Bẹ́ẹ̀ ni.
See, no, it's okay. Babe, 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 listen, listen, listen.
Dáadáa ọkọ mi ò lè jà.
Ìwọ tún sọ pé àmì fún tí mi ò bá tún sọ pé kíyàwó mi kó nù ẹ́ mercilessly. You say that again.
You are a fool.
Babe, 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 you know, yes, yes, babe, you know what I want you to do?
If I hold you in my hands, if I hold you in my hands, ẹ̀jẹ̀ máa gbẹ.
What are you doing? Beat her, beat her, beat her. Ìyàwó mi, ó máa nà ẹ́ bí ọmọ kékeré.
Dáadáa ọkọ mi ò lè jà.
Do you know what happened? Do you know what happened? What?
What do you mean? Are you crazy or something? Stand up! Stand up! Will you stand up now? Stand up! Up and down, up and down, up and down, up and down, up and down.
Kábàámọ̀ má gbẹ̀yìn ọ̀rọ̀ mi.
Down! You are crazy.
Àṣìṣe òní kó má ṣe fẹ́ kún alẹ́. Ká parí inú mi má ṣe bá tòde jẹ́.
Wa alaikum salam.
Ọjọ́ mẹ́ta, àwọn àjẹ́ à ń kọ́ ẹ ra sà.
Yes ma. A dúpẹ́ bí ọdún wa òkè. Yes ma.
Àwọn alájà ń bọ̀, wọ́n ń kírun lọ́wọ́, wọ́n máa bá yín sìn.
Okay. Kò sí problem. Kò sí problem.
Ẹ ra sà lóko.
Yes ma. Ah. Ajia. Yes ma. Yes. Yes ma. Ẹ kú jókòó ma.
Àwa nìyẹn, àpá ńkọ́, àwọn ìyàwó mi kọ́.
Ọjọ́ mẹ́ta. A dúpẹ́. Gbogbo wọn wà dáadáa. Yes.
Ẹ pẹ̀lẹ́.
Àwọn àáfàá ló rán mi sí yín. Lórí ọ̀rọ̀ ọmọ yín ìgbà yẹn, wọ́n ní kí n sọ fún yín pé kò kí ń ṣoògùn níyàwó ẹ̀ lò fún rárá o. Kò kí ń ṣoògùn. Lẹ́yìn ìgbà tó ń ṣe é àárọ̀, wọ́n jẹ́ kó yé wa pé gbogbo ìwádìí táwọn ṣe, èsì ẹni pé ìyàwó ẹ̀ ò ṣoògùn kankan, kò ń ṣoògùn ló fi mú ohun tó wà lé òṣòro ògùn.
Kì í ṣoògùn.
Àyànmọ́ tá a mú tọ́lọ́run ló mọ ọmọ yàn tì pé bí nǹkan nígbà tí nǹkan jẹ́ àyànmọ́ fún yàn, so nínú bá ṣe rí kò sóògùn rárá rárá.
Ṣé wò sọ pé kì í ṣoògùn?
Ibi tó torí ẹ̀ gbógun dìde nìyẹn, Ṣé ìbínú sọ bẹ́ẹ̀?
Kí ni yẹn máa dàbí àrùn sí i? Tí ó bá jẹ́ pé ẹni ṣé ló sọ bẹ́ẹ̀, tó bá jẹ́ gbogbo àmì ló ń pa. Àmọ́ níjọ́ tí mo ti mọ ṣé láyé pàtó, wọn fi dúdú pé funfun rí. Tí wọ́n bá ní bẹ́ẹ̀ ni, kò síbi tí ẹ dé ẹ bá bẹ̀.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni ìyá wa.
Àfi bí èèyàn bá tó fẹ́ lọ wá atọ́nijẹ́ àfáàní kan lóko.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Pàtó ọ̀rọ̀ wá rí báyìí sí, ṣé wo dẹ̀ sọ pé a lè rí nǹkan kan ṣe sí?
Wọ́n ní ààwẹ̀ àtàdúrà ni ó lè jẹ́ kí àwọn ìtẹríba gẹ́gẹ́ bí ẹ ṣe fẹ́.
Kó tẹríba fún, kó tẹríba fẹ́mi náà.
Bẹ́ẹ̀ ni, lágbára Ọlọ́run.
Àmọ́ àfà tíyàwó ọmọ mi bàbá mi sọ̀rọ̀ lójú mi, aláì àmì àṣírí. Mò ń dà, ṣé wọ́n ní kébì náà gbà yìí?
Ẹ àbẹ̀ ṣe fẹ́ ló ṣe máa rí gẹ́gẹ́ bí bá ṣe tọrọ.
Àfà,
Bẹ́ẹ̀.
ṣé wùrọ̀ lè wù mí? Bí ọmọ ìbá sọ̀rọ̀ sí mi lójú ẹ̀, àmì àṣẹ.
Mo fẹ́ kí ẹ fọkàn balẹ̀. Níwọ̀n bàbá tí ẹ bá ti ní kàn ṣe àdúrà pẹ̀lú àwẹ̀ tí sheik nìkan ṣe.
Tó
Bó bá ṣe wù ú lọ́kàn, bá ṣe fẹ́ sílẹ̀ ṣe máa tọrọ náà rẹ̀ gbà.
ní ìgbọ́kànlé ní kankan tó ju sátìrà náà ní ìlú.
Àfọlọ́ ọpẹ́ ní fọlọ́run.
Àjọjẹ́ ọdún bẹ́ẹ̀ nìkan ò ní ó wà,
Bẹ́ẹ̀
Torí Ọlọ́run máa ń sọ fún wa pé gbogbo ẹ̀dá tó bá
ẹnìkan ò láyé.
kò ní jogún òfò.
gbogbo
Àjọjẹ́ ọdún bẹ́ẹ̀ nìkan ò ní ó wà, ẹnìkan ò láyé.
Àmì àmì àmì. Ẹ̀yin fi máa lọ.
Fàṣẹbẹ́rù ṣàlàbọ̀mọ́ wá.
Ilé mi láìkílẹ̀.
Bàbá dá mi lóhùn ó àyè.
Wọ́n tẹ̀ jẹ́ bá báàgì mi.
Bàbá dá mi lóhùn. Ọlọ́run dákun ṣàánú mi ó wá.
Wọn ò kọ price ẹ̀ sọ 10,000, 12,000 nílẹ̀ abẹ́lẹ̀ lónìí,
Ọlọ́run dákun ṣàánú.
20, 20.
20,000, 30,000, no problem.
No, nice, nice thing. Wow, 24 karat gold. Ha! Ó set yìí ná.
Ó fine gan.
Sugar fine o. 1.2 million. Sweetheart, baby, owó ẹwàrà agbára gold fún mi.
Èló ló pé?
1.2 million.
1.2 million.
Hey. Kí ló tó ń wò mí bẹ́ẹ̀ yẹn? Mo ní one point, mi ò ṣáà ní 120 million, mo ní 1.2 million.
1.2 million.
Hey.
Ṣé mo jẹ́ ẹni tó lè ra nǹkan 1.2 million fún ẹ ṣá?
Wọ́n sọ fún mi pé màmá tọ́jú mi náà. What is 1.2? But mo sọ pé 1.2 billion.
Bó o sọ fún mi pé o sick, ṣé mi jẹ́ dókítà lójú rẹ̀ tó fi ní kí n ra nǹkan 1.2 million fún ọ?
Ah.
Ìgbà tó ti mú oní 20,000 tí mo sì ń fara mọ́, ó tún mọ́ 10,000 mo fara mọ́, ó wá ní 1.2 million.
Kò pọ̀, baby.
Kò pọ̀. 1.2.
Mo sọ pé máa tọ́jú mi ló sọ fún mi náà.
Mo ní máa tọ́jú ẹ.
Baby.
Ta ni bébí ẹ? Bébí wèrè wo ló ń pè? Mo rò pé wọn ò bébí orí ẹ sóyá wèrè ṣá. Dápẹ́lẹ́ ìyá wèrè. Orí eléyìí yóò mọ̀ pé o.
Ah, ayé mi, ẹ wo disgrace.
Bébí.
Ẹwẹ̀ sí ẹ sí dé o, àwọn mélòó náà ti rí mi báyìí o. Disgrace, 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 disgrace.
Ah, hi, beautiful. What's up? Sure, okay. No, mo mean láti embarrass ẹ. Kí ló ń ṣẹlẹ̀? Mo kàn ń gbọ́ tí wà tí nuisance tó lọ yẹn. Níbo ló ti rí idiot yẹn náà?
Ẹ gbọ́,
Motherfucker yẹn, níbo ló ti rí? Ó dẹ̀ ń pariwo, ló ń pàtẹ́wọ́ torí 1.2 million. Kí ni problem ẹ̀?
èmi ò mọ ohun.
Ìwọ náà wo bóyá rí tó bóyá múra ni ìyá ń jẹ bọ́ọ̀ yẹn náà. Yeah, that guy is suffering. Ìyá ń jẹ mẹ́. Ìwọ gan, how could beautiful damsel like you tó máa mingle pẹ̀lú orí fúrafì yẹn? Ó ṣe mọ́ ni àbó ti mọ́ for a very long time.
Mo ṣẹ̀ṣẹ̀ mọ́, kò tí pẹ́, ó dẹ̀ promise mi pé òun máa tọ́jú mi. Jẹ́jẹ́ mi ni mo jókòó.
I can see. Mo rí títí ọ̀tẹ̀ lóhùn ṣe doctor. Mo gbọ́ tó lóhùn ṣe doctor. It's a nuisance. Anyway, kí ni ṣé issue pé o fẹ́ ra jewelry ní problem tó ní báyìí? 1.2 million. Má kí ẹ̀ mẹ́. Kí ni ṣé ìwọ ṣáà like nǹkan tó fẹ́ mú yẹn?
Like,
O like ẹ̀? Okay, yeah, màá take care bill ẹ̀ mú.
are you serious?
For real, trust me, man.
Oh, baby! Oh, darling! Ah!
Yeah, màá take care.
Ah! Ah!
Màá take care, màá take
You see? Ẹ lọ kí àwọn olówó bí dábì lé ọjà rẹ, bẹ́ẹ̀ mi ti fẹ́ rà kan fún mi.
Jẹ́rìí
Uncle, ẹ jọ̀ọ́, ẹ fún mi one minute, mo fẹ́ rí yín.
èmi mà.
Bẹ́ẹ̀ ni, ẹ má bínú, ẹ má bínú mà. Ẹ rọra sà. Yes sir. Ẹ má wo ìmúra mi o, but ẹ ṣọ́ra fún èèyàn, ẹ dẹ̀ má bá ẹnìkankan dà nǹkan pọ̀, ẹnìkankan
Ok,
Babe, babe, babe.
dà nǹkan pọ̀. Ṣé ti gbọ́ sà? Ẹ má bá ẹnìkankan dà nǹkan pọ̀, kẹ́ dẹ̀ ṣọ́ra fún èèyàn.
ok, ẹ wá madam, ẹ jẹ́ ẹ sure.
Ṣé ti gbọ́ sà? Ẹ ṣé sà. Àánú, ẹ má worry sà. Yes sir.
Ok, wàhálà wàhálà wọn pọ̀, wọn tó bá ti rí clean boy báyìí, wàhálà wọn máa ń pọ̀.
Báyìí máa ń ṣe kiri nìyẹn. Irọ́ ni, irọ́ lọ́ máa Can you imagine? Ló wọ́n àwọn olè.
Má dá ló ń jà rẹ̀.
Màámi.
Ọkọ mi, gbogbo tá a fà ní kò ṣe nípa àwẹ̀ tán ni kò gbà àtàdúrà, rí pé ó gba àwẹ̀ yẹn o, wọ́n ní kò gba àwẹ̀ kò gbàdúrà.
Ó ti yé mi.
Jọ̀wọ́ ọkọ mi, ṣé o?
Ẹ má worry màmí. Ẹ má gbà, má kàn fi prayer point sẹ́nu nínú àwẹ̀ tí bá gbà yẹn pé ìyàwó mi tó ti nífẹ̀ẹ́ mi tẹ́lẹ̀ o, kó tún wá nífẹ̀ẹ́ mi sí, kó tún wá tẹríba, àbí bẹ́ẹ̀ náà kọ́? Màmí, ìfẹ́ ni ẹ jẹ́ máa lọ.
Àwẹ̀ ńkọ́?
Tá bàbá tó ti sọ fún yín pé ẹnì kan mọ̀ yín gba àdúrà kó tún gbààwẹ̀, ẹ̀yẹ máa sọ fún àfa padà pé ọmọ ìyàwó mi nífẹ̀ẹ́, ọmọ mi nífẹ̀ẹ́ ìyàwó ẹ̀ ni ìyàwó mi nífẹ̀ẹ́ ọmọ ẹ̀. Kò yé yín, ìyẹn ni kẹ́ máa sọ fàfà. Bọ́ ẹ̀mí àgbà ò ẹ má wọrí, ìmá ṣe ìtẹ́ni ṣe sẹ́ ẹ̀.
Ẹ ṣó ọpẹ́ gbọ́rọ̀ ó sàn jẹ̀bọ nínú.
Ó ti yé mi bàjẹ́ bàjẹ́ màmí.
Ìmàrírú ọmọ yìí rí, ṣé kánú ponú ni àbí kánú pọ̀dà? Níyàwó tó ṣe paṣẹ bí yẹn kò tí ẹ ríro gbogbo nǹkan tíyàwó ẹ̀ ṣe yẹn kò jẹ́ bákan lójú ẹ̀. Kò burú, gbá àwẹ̀ kó dẹ̀ gbàdúrà.
Sir Bobby, mo wà ó.
Báwo?
Iṣẹ́ tí mo fẹ́ gbé fún yín, iṣẹ́ ọ̀gá mi ni o. Mo fẹ́ kẹ́ wá ṣe bẹ́ẹ̀ ṣe máa ń ṣe fọ́gá mi normal normal.
Ok. Oh yeah. Ṣé ọ̀gá ẹ̀ ó like owó gan, right?
Ah, ọ̀gá mi, ìfà ló like jù láyé ẹ̀.
Ah, that's
Mi ò rí ọ̀gá mi, ó like ìfà.
okay.
So mo fẹ́ kẹ́ wá, tẹ́ bá wá, èmi náà ní secretary ibẹ̀. So àti wọlé yín àti ṣe everything ẹ̀ ní problem.
Okay, so tó ti mú ẹ tó wọ́n ti jẹ́ secretary bẹ́ẹ̀ nìyẹn. So ti jẹ́ kí bẹ́ẹ̀ ti ó ti jẹ́ kó wà mọ́ ìsà fún wa láti lè yẹ láti lè wọlé láti jáde.
Okay. Ìgbà tẹ́ bá ní ọdún.
Meanwhile, ó ní láti ṣe nǹkan kan fún mi.
Okay.
Ìwọ ti make sure pé o ti introduce business yẹn sí. Kí ni nǹkan tẹ́ ẹ̀ ń ṣe company yín gangan náà?
Okay. À ń ta gen kankan bẹ́ẹ̀ ni, àwọn bẹ́ẹ̀ ni, lóríṣiríṣi.
Wow, ẹ̀ ń ta generator. Ah, okay. So táwa bá máa wá ń sìn, a máa gbé business generator wá ni pé a ní cheaper one.
Okay. Sure.
Okay, àbí?
Ah, bẹ́ẹ̀
Bó ṣe gbọ́dọ̀ jẹ́ ní because nǹkan tẹ́ bá ń tà gangan la gbọ́dọ̀ fi wọlé.
lè máa fi wọlé. Okay.
O ti understand?
Ah, ẹ̀dẹ̀ ó dẹ̀ make sense o. Kò sí wàhálà.
Ó dáa, no problem.
Kò sí.
Okay.
Àmọ́ Sir Bobby, ẹ má jojú mi.
Ah, no, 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 no. Since tó tọ́gẹ̀ bá ti tó bá ti fún tó bá ti jẹ́ ẹsẹ̀kẹsẹ̀, o máa rí àlátẹ ni.
Ẹ má jojú mi. Ó ti jẹ́ already, ẹ̀yin ni kẹ́ má jojú mi.
Oh yeah. Okay, anyway, tó bá níbẹ̀ ni bẹ́ẹ̀ bẹ́ẹ̀ náà ni. Ẹ á try ẹ̀, á try ẹ̀.
Sir Bobby, tójú bá yẹjú, kóhùn má yẹ o.
Máa wọ̀ fọkàn balẹ̀.
Tójú bá yẹjú, kóhùn má yẹ o.
Relax, máa wọ̀. Okay, màá rí ẹ, o ti gbọ́, màá gbà ẹ.
All right.
Secretary, báwo ni?
Ẹ káàárọ̀ sir, fine sir.
Ṣé o wà?
Oh, okay sir.
Báwo ni, ṣé abọ́gàrí ni?
Ẹ ọ wà ní ọ́fíìsì.
Oh,
All right, give me a call.
okay. Thank you.
All right.
Yeah. Oh, jẹ́ kó wọlé.
Okay, ọ̀gá ní kẹ́ máa bọ̀ sir.
Oh, good. My brother. Welcome.
Ọ̀gá Tádé,
Ṣé wàá pa?
Mr. Tade.
Oh, welcome, sir.
ojú yín rè tó dáa jù,
Ẹ pẹ̀lẹ́.
ẹ̀rẹ̀ kó gbogbo ẹ̀.
Àwa nìyẹn, àkókò lè dà.
A dẹ̀ bínú pé the last time ta hold meeting pẹ̀lú àwọn workers yẹn ẹ̀ sí around.
Ẹ má bínú, mo sáré lọ attend sí important meeting kan ni.
And ah, no, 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 no. Tá bá bínú, mi ní mention ẹ̀. Not at all.
I understand. So let's go straight to business.
Yeah, Mr. Tade, inú mi dùn pé at least a ti sọ a lot pẹ̀lú secretary yìí, but mo fi pé tí a bá tí rẹ́yìn, a lè finalize ẹ̀, kò lè wà sorted out.
Exactly.
That is why ta ṣe insist pé we must talk to you and see you one on one.
Ó yé mi, ó yé mi. Òun náà ti sọ a lot fún mi nípa yín. Ó ti sọ fún mi the kind of product tí ẹ fẹ́ kó wá fún wa. Ó yé mi, but wọ́n ní ó máa fine kí n gbọ́ lẹ́nu yín gan dáadáa.
Before kí n tó go further, àwọn product yìí yẹn, àwọn generator tẹ̀ ń ta yẹn, mo kàn fẹ́ kẹ́ fún mi ní idea at least bí èèlò ni ó máa ń bá jáde, kí ló ń bá wọlé. Mo kàn fẹ́ mọ rate of the costing price and the èrè tó wà lórí ẹ̀.
Actually, kò yẹ kí n máa sọ eléyìí fún yín nígbà tó ń ṣe pé bóyá ẹ fẹ́ wá bá wa ní company wa tí ẹ fẹ́ wá kọ́ṣẹ́ bá ṣe ń tà bá ṣe ń rà. But nítorí irú nǹkan tí ẹ gbé wá, èmi á sọ fún yín and I will be sincere with you. Àwọn èyí tí ó máa ń yá jù nínú àwọn product wa, òun la máa ń rà ní 600, àwa máa ń tà ní 700. 100,000 profit ló wà níbẹ̀.
Again yẹn,
Yes, and we are fine with it. So, irú èwo lẹ̀yin mú wá?
tẹ́ bá wá rí ẹnìkan, nǹkan tẹ́ ń tà ní 600, tẹ́ wá ń tà ní 700, gẹ́gẹ́ bẹ́ẹ̀ sọ fún mi pé okay, at least ẹ wà comfortable pẹ̀lú 100,000 gain yẹn.
Yes.
Okay, bí ṣe wá jókòó yìí, tí n bá sọ fún yín pé okay, nǹkan yẹn o, mo fẹ́ supply yín ní ₦200,000, ẹ̀ dẹ̀ máa ta ní the same amount, 600, 700 tẹ́ ń tà yẹn.
Láéláé kò lè ṣẹlẹ̀. It's nígbà tí pé wọ́n lọ jí tí ah, no, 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 I don't believe in that.
Mr. Tade, let me bust your brain. Ó possible. Lórí àwọn products tẹ̀ ń rà, tẹ̀ ń tà, ẹ̀ ń rí ₦100,000, right?
Yes.
A lè supply yín ní 200K. Ah ah. My boss, ẹ rántí company ta supply last.
Ẹ mi mọ nǹkan tó ń ṣe Mr. Tade tó ń sọ pé nǹkan kan ò lè ṣẹlẹ̀.
Exactly. We are telling you.
Same product tẹ́mi ta.
Exactly.
Okay, let me just put you through kó kàn lè clear. Mr. Tade, àwọn nǹkan táwọn sọ yìí, wọ́n tò wọ́n pọ̀ ni o. Èèyàn ra mọ́tò tuntun ní nylon, ẹ pé wọ́n já nylon lára ẹ̀ báyìí, tó ń gbé jáde, tó knock níbi tó ti rà á dẹ̀ knock. Tá bá ní ẹ̀ ń ta nǹkan kan for 700, ó dẹ̀ ń last yẹn fún wọn ní guarantee 5 years. Tá bá fún yín ní the same product, tẹ̀kọ̀ máa fún wọn ní warranty 3 years.
That is where the problem lies. Mo ti mọ̀ pé ibi tẹ́ ẹ̀ ń lọ nìyẹn. Èmi ò kí wọ́n ń ṣe irú business bẹ́ẹ̀ yẹn. No, because tí èmi tí mi ò kí ṣe irú business bẹ́ẹ̀ yẹn, tí mi ò kí ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn, tí mo bá continue lẹ́ni àbí mo start lẹ́ni láti máa ṣe irú ẹ̀, mo máa lose àwọn customers.
No, there is no way you're gonna lose anything.
Mr. Tade, there's nothing like pé and lose customer yín. I'm telling you, even àwọn product tí ẹ̀ ń supply tó ní 6 years, 7 years warranty, at least àwọn product you know, èmi lè máa lo one year now.
Ọ̀rọ̀ yín yé mi bí mo ṣe sọ. Èyí tẹ́ ẹ sọ,
So inú mi máa dùn tẹ́ bá lè at least kẹ́ tún ro that, ṣe understand?
ẹ má worry. Ẹ má worry, ẹ má worry. I absolutely understand. I have your numbers. Màá pè yín.
Yes.
Nǹkan tó bá jẹ́ conclusion mi, màá pè yín. Ó dà pé ìjókòó wa ṣì kù ẹ̀kan so that màá lè jẹ́ kẹ́ mọ̀ if I'm good to go or I'm not ready to venture into it.
But I know at the end of the day, you go to.
No problem, no problem.
Anyway, kò sí long thing.
Ẹ kò sí long thing, but ẹ lè wá sí ọ̀dọ̀ mi kí ẹ má wá jẹ kẹ́ ẹ má.
Ah,
Ọ̀rọ̀ yìí wúwo gidi gan lọ́kàn mi, ọba rán mi níṣẹ́ odò Àbújá ò sí lọ́hùn.
Kí ló tó ń ṣe bí ọ̀dẹ̀ báyìí? Owó ló wà ńlẹ̀ yìí náà. Olóhùn ní ṣe lárówó sá o. Ṣó gbọ́ nǹkan tó ń sọ fún mi àbí kò yé wọn náà fún ara ẹni? Òun sọ fún mi wípé ẹ máa ra ọjà ní owó tó jẹ́ pé ó kéré sí oye tẹ́ ń rà tẹ́lẹ̀.
Ó kò wà inferior just. Ẹ bá wà tà ní owó tó jẹ́ pé owó tẹ tà tẹ́lẹ̀tẹ́lẹ̀ yẹn, tẹ́tẹ́ ń tà wọn, tẹ máa ń rà lówó ńlá yẹn lè máa tútù tà. Ìyẹn túmọ̀ sí wípé ó máa make more money. More money means that you have more money in your account. Tó bá yẹ pé àwọn nǹkan ta fẹ́ ṣe, àwọn ibi ta fẹ́ lọ, àwọn ayé ta fẹ́ jẹ, ẹ́ wo level tó wà, ó fẹ́ kúrò ní level yìí now.
But babe, àwọn product tí wọ́n máa tà fún wa lówó kékeré, they are inferior products. Wọn ò quality tó àwọn product tí.
Ṣé ìwọ ló fẹ́ lò wọ́n ni? Ìwọ kọ́ ló fẹ́ lò àwọn product yìí náà. Ó dẹ̀ tún sọ fún mi wípé 3 years wọ́n sì máa lò fún time yẹn. 5 years wọ́n fi ń lò tẹ́lẹ̀, but this time around 3 years yẹn, tó bá tún ti lò tán fún 3 years, wọ́n á tún padà wá, wọ́n á tún wá rà sí. Then you keep making more money. Àwọn olówó tó ń rí tí wọ́n tóbi, tí wọ́n tóbi yẹn, tí wọ́n bá rí business tó ń ṣe yìí, ọwọ́ kan wọ́n máa bẹ́ wọn ni.
No, but babe, I have conscience.
Ah!
Conscience mi ò ní jẹ́ kí n gbádùn mo lẹ́rìí ọkàn, babe.
Díẹ̀ jọ, bá mi yọ conscience kúrò. Tó bá ti yọ, bá mi fi ẹ̀mí owó sí i. Tí ó bóyá fi ẹ̀mí owó sí i, wá wá jókòó báyìí, wàá bẹ̀rẹ̀ sí ní máa calculate pé tí n bá ti make owó yẹn ní millions, a máa di billions, a máa di trillions. Ṣé òun pé téèyàn ò bá lówó lọ, ara máa ń gbé sínú èèyàn ni? Tówó bá ṣe wà lọ́wọ́ ẹ, ideas máa bẹ̀rẹ̀ sí ní máa wá. Àwọn ideas tó ti ń wá go lè execute ẹ̀. Wo levels tó wà ń sìn. Ó yẹ kó bẹ̀rẹ̀ sí ní máa ronú bó ṣe máa lọ sí another level, another level. Before you know it, yeah, wọ́n á di global empire. Yes, wọ́n á di number one.
Mo understand. Actually, ṣé tí mo bá ṣe nǹkan tí mo fẹ́ ṣe, ṣé à ní lose àwọn customers wa? Àbí because àwọn customers wa tí wọ́n ti máa wá tẹ́lẹ̀ tí wọ́n.
Dear, dear, tó o bá ní ọkàn nílé, òní máa fẹ́, òní máa fẹ́ máa lọ sí level àwọn ológun bíi Dangote tó ń wà káàkiri àgbáyé, tó yẹ pé nǹkan tó máa fẹ́ báyìí, tó máa náwó mu báyìí wọ́n mú ni, tó máa náwó báyìí wọ́n mú ni. Ọkàn tó gbọ́dọ̀ ní nìyẹn, ní ọkàn líle.
That's why I love you. Nítorí ẹ̀ náà ni mi ò ṣe fẹ́ yàwó tó tutù, ni mo ṣe fẹ́ yàwó tó le.
You see,
Tẹ́mi bá kọ̀ tí ẹ rò ní tútù, ìwà máa bá mi rò ní gbígbóná.
orú contract á wá lọ kówó kókò gbójú ọwọ́ kó lọ bẹ́ẹ̀ yẹn. Tó bá ti wá bẹ̀rẹ̀ sí ní ṣàwọn nǹkan yẹn, wàá kọ́ ní kó bẹ̀rẹ̀ sí ní spread tentacle, àmọ́ spread tentacle, wàá kò di global empire ni.
Beautiful, beautiful.
Ṣé òun picture nǹkan tí mo sọ?
Màá kọ́ di. Ó ti yé mi jù, màá kọ́ di number one in Nigeria.
In the whole world. Ó wá wá wà nílẹ̀ rẹpẹtẹ, àwọn ayé ta fẹ́ jẹ, àwọn fàájì ta fẹ́ ṣe.
Má worry, má worry, má worry.
Ah, you see, ó dẹ̀ máa ráyè tọ́jú èmi náà dáadáa.
It's done. Ṣé o yà bí ó wà dá kéèyàn níyàwó.
Ọ̀rọ̀ yìí wúwo gidi gan lọ́kàn mi. Ọba rán mi ní iṣẹ́ odò ọba rẹ̀ lẹ́lẹ̀. Àbújá ò sí lọ́rùn ọ̀pẹ. What a tight puzzle to solve.
Babe, I don't get you. Kí ló wí?
Ẹ ṣe mọ̀ pé mo sọ yẹn pé o máa rí surprise lóríṣiríṣi.
Yes.
Torí nuisance tó gbé wá sí store tí mo rí yẹn, olóbùkún ni bọ́ọ̀ yẹn tó pariwo torí 1.2 million. Anyway, o rí machine.
Machine mi.
Yeah.
It's beautiful, ó fine gan.
So o dẹ̀ like ẹ̀.
Ṣé ẹ̀ṣẹ̀ rà ni?
Anyway, ìwọ ni mo rà á fún.
No, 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 baby, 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 ṣé mi mo ní?
Ìwọ ló ní ìyá.
Ah, it's a lie. Yeah, yeah, èmi mo ní, èmi mo ní mọ́tò. Oh my gosh, yeah. Báwo ṣe máa start? Báwo ṣe máa? Oh God.
Ní take care.
Ayé yìí la ó ti gbẹ̀san ohun tá a ṣe, ọ̀run pẹ́ jù. Ayé yìí la ó ti gbẹ̀san ohun tá a ṣe, ọjọ́ dé tán.
Ó bá dúró gba gbogbo ìkìlọ̀ tó ń rún ọ̀rẹ́ mi fi yé sí.
Ha! Ah! Wo so mo last time tí ta kó supermarket tó sọ pé kájọ jáde tí mo ní mi ò jáde pẹ̀lú ẹ̀ yẹn.
Ikú ń bọ́ ọmọ rìn ọmọ.
Ah! Pẹ̀lú ètò ṣe fún mi lénìí. Ha! Mo máa fún ẹ tán gidi ni ẹ̀rọ abáyà ajá. Ah! Wo ẹ̀rọ abáyà ajá. Mo máa tẹ́ ẹ gidi ni mo máa tẹ́ gbogbo everything. Ah! Ìwọ ló ní mí látòkèdè sàlẹ̀.
Anyway, ṣé ìwọ náà ti rí i pé ó dáa kéèyàn lówó? Owó wà very very important. Ní mo tó ti rí bọ́ọ̀ yìí, olóbùkún ní bọ́ọ̀ yẹn.
Ah! Hey! Mi ò mọ bí tí mo ti kó o.
But for real, tó bá wọ bọ́ọ̀ yẹn dáadáa, ìyà ń jẹ o. Yeah, that guy is suffering.
Ìyà ń jẹ́ is obvious.
Ó wà obvious pé ìyà ń jẹ.
Mi ò tiẹ̀ mọ bí mo tiẹ̀ ṣe kó Ọlọ́run.
Ìwọ náà imagine, ó bó ti ọ mo bí tó ti jẹ́ kí inú bí mi. Ó kàn fi 1.2 million yẹn, ó kàn fi ń kọrin lọ ní 1.2 million.
Mi ò mọ̀ pé òun
Ó dẹ̀ ń pa àtẹ̀wọ̀n ká, èló ní 1.2 million.
nǹkan tí mo fura ni ó dàbí pé bọ̀bọ̀ yẹn ó dàbí oògùn ló fi bá mi sọ̀rọ̀. Ó láìpẹ́ kó yẹ kó fi nǹkan bá mi sọ̀rọ̀ ni torí mi ò tiẹ̀ mọ bí èmi àti ẹ̀ tiẹ̀ ṣe meet rárá rárá.
Yeah. I can feel it.
Ọlọ́run ó fi nǹkan bá mi sọ̀rọ̀ ni.
Ṣe bí ìgbà tí wọn náà rí the right thing, ojú ẹ ká, ó dì àbí ẹni pé Ọlọ́run kàn bá mi lò ó kó kàn sìn ẹ́ wá sísítọ̀ yẹn ni.
Ah! Ah! Bẹ́ẹ̀ni, Ọlọ́run kan tí mo pè má pàdé angel of my life.
Yes. Because tó bá wẹ̀ yín méjì dáadáa, ẹ wà compatible.
Eh? At all.
Two different things.
Eh? Àbúrò ní bó ṣe rí, ó dàbí àmú ẹ̀bà.
Yeah. Ọlọ́run.
Eh?
Anyway,
Ó dàbí nǹkan tó ń mọ.
ìwọ ṣáà má worry.
Gbogbo nǹkan wà nílẹ̀.
Wo baby mi bó ṣe fine ọkùnrin tán síbẹ̀ ẹ kò sí nǹkan tí ò sí lọ́wọ́ ẹ̀. Ṣé gbajúmọ̀ ni? Ṣé fine boy ni? Ah ah, eyín fún jowó mi.
Ọlọ́run ìwọ máa wọ̀ rí o tí ẹ ti lè gbò ó ṣe àṣẹbẹ̀rẹ̀ fresh ni.
Ẹ olówó orí wo ló máa lò mí gbò?
Mi tí ìdáwọ́lé nǹkan tó wà nílẹ̀ gangan mo kàn ẹ̀mí ìdáwọ́lé Ọlọ́run mọ̀.
Ah ah, wo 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 ìwọ ló máa lò mí gbó.
Anyway, ìwọ máa sọ̀rọ̀ jẹ́ sáré jẹ́ ń ṣe gá, má wọ̀ rí, mò ń bọ̀ jẹ́ ń ṣe gá.
Ah, má pẹ́, má pẹ́ baby mi.
Máa nírẹ̀ lára o, kò sí pressure o, ṣe bó ṣe wù ẹ́ kó.
Gbà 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 gbà. I love you, baby.
Ojú òní tiẹ̀ mò ń bọ̀, jẹ́ sáré ṣe gá.
Ah,
Ọmọ bọ̀mọ̀ níyàn kan bí ìsìn, ibo ni restroom people wà?
ó dàbọ̀ wà ń bẹ̀ yẹn.
Ah, okay, wait, yeah.
Eh. Sweetheart mi. Oh.
Ọmọ ọlá.
Olówó orí mi àlè nobody.
Ṣó mọ gangan?
Eh?
Star wà lára ẹ o. Ṣé níbi ṣe lọ tọ̀ yẹn tí mò ń jáde bọ̀?
Eh. Eh.
Ó dáa, nǹkan kan wà tó ti hang sókè. Transaction yẹn ni ó dẹ̀ jábọ́ lọ́wọ́ kan.
Ah.
Àgbàṣẹ. Ó kàn ṣẹlẹ̀ ni.
Oh.
Ah! Ó dáa, ó mọ nǹkan. Ilé tí mo fẹ́ rà fún ẹ, ibo ló fẹ́ sí ná?
Eh.
Sùkàn sọ bí tó fẹ́ sí.
Banana ńkọ́?
Ilé òun ọ̀n bẹ̀ yẹn, anyway, okay, kò sí, ṣébi tí wọ́n ṣàfẹ́ nìyẹn.
Ibi tí mo fẹ́ nìyẹn.
Okay, kò sí problem, má worry.
Ẹni tó bá mọ iyì wúrà là ń tà fún.
Bẹ́ẹ̀ni, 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 ojú ò ní tiẹ̀.
Eh? Mm? Mm. Baby mi.
Ah, mò ń gbádùn ojú ò ní tiẹ̀. Ah, ojú ò ní tiẹ̀.
Mm. Ah.
But why táwọn ọkùnrin ò rí ẹ pé ìràwọ̀ ògo kan ń jà lára ẹ?
Ah, torí títí ẹ náà ni ìwọ ni mò ń dúró dè. Bí spirit mi ṣe rí ẹ báyìí mo ti mọ̀ pé ibi tí máa kú sí leléyìí.
Ìyá
Ìwọ ló máa lò mí gbó túẹ́túẹ́.
kò sí ṣòro, Olúwa wà bá ṣe wà yìí, ó kàn máa rí surprise ni.
Eh. Ah. Oh.
Torí pé kí ni bí ṣe ń wà pẹ̀lú ẹ, èmi rí surprise, so gbọ́dọ̀ máa surprise ìwọ náà.
Mm. Oh. Eh. Eh. Oh.
Ọlọ́run.
Mm. Ah. Oh, all right.
Yeah. I'm cool, I'm cool. Ah, ṣé o fi pé ibi gan wà bọ́rin, a ní láti wọlé lọ.
Àbí ká wọlé. Ó yí ajá sáré wọlé.
Àgbà ìjọba ń gba fóònù mi dání.
Hmm? Baby mi, baby mi, baby mi.
Mo fẹ́ dógún, mo fẹ́ dọ̀gbọ̀n, àbílẹ̀ ayé kan kí là ń bá ká gan. Wọ́n lọ́lọ́run òbí mọ́, àmọ́ ó bí ẹ̀san ọjọ́ dé tán.
Lórí nǹkan rere tó fẹ́ kú pẹ̀lú ẹ̀, ọwọ́ ẹni tó ti jábọ́ ńkọ́. Ìwọ. Wo gbogbo ara ẹ̀ máa kọ́kọ́ gbànà. Mo ní pé o máa ń lo ọ̀tẹ̀ gidi. Kọ́kọ́ kó àwọn eléyìí lọ́nà. Àbó rí nǹkan tó wọ̀. Ẹ̀ẹ́n. Bó lọ́wọ́ ti délé báyìí. Ẹ̀ẹ́n, mo ti rí. Ẹrù rèé. Hey! Ẹ́ Dọlápọ̀ dé. Ẹ́ okay, no problem. No wàhálà. Ṣé o lọ stupid ni? Lover boy. Nǹkan tí ò tó odindi ìlú kan jẹ, ìwọ nìkan fẹ́ dáyàdé, olè. Ọlọ́kànjúà. Síyálera.
Obìnrin pọ̀ láyé, ẹ̀san ń bọ̀ wá ké. Ayé yìí la ó ti gbẹ̀san ohun tá a ṣe, ọ̀run pẹ́ jù. Ayé yìí la ó ti gbẹ̀san ohun tá a ṣe, ọjọ́ dé tán.
Ó bá dúró gba gbogbo ìkìlọ̀ tó ń ro ọ̀rẹ́ mi fiyè sí. Wo ikú ń bọ́ ọmọ rìn, ọmọ òfúra kò tilẹ̀ kíyè sí.
Mo fẹ́ dógún, mo fẹ́ dọ̀gbọ̀n, àbílẹ̀ ayé kan kí là ń bá ká gan. Wọ́n lọ́lọ́run ò bímọ àmọ́ ó bí ẹ̀san.
Ah! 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 Èmi ọmọ oró Bọ́bì èmi. Àwọn àgbà ìyá ọmọ ẹ jẹ́rìí ẹ fine girl.
Uncle, ẹ jọ̀ọ́, ẹ fún mi one minute, mo fẹ́ rí yín.
Èmi mà
Bẹ́ẹ̀ ni, ẹ má bínú àǹtí, ẹ má bínú mà. Ẹ rọra sà.
ẹ pàgbọ́.
Yes sir. Ẹ má wo ìmúra mi o, but ẹ ṣọ́ra fún èèyàn, ẹ dẹ̀ má bá ẹnìkankan dà nǹkan pọ̀, ẹnìkankan
Ok.
Babe, babe, babe.
dà nǹkan pọ̀. Ṣé ti gbọ́ sà? Ẹ má bá ẹnìkankan dà nǹkan pọ̀, kẹ́ dẹ̀ ṣọ́ra fún èèyàn.
Ok.
Ṣé ti gbọ́ sà? Ẹ ṣé sà.
Ẹ wá madam, ẹ jẹ́ ẹ ṣúọ.
Àánú, ẹ má worry sà. Yes sir.
Ok. Wàhálà wọn ni wàhálà wọn pọ̀ wọn.
Báyìí máa ń ṣe kiri nìyẹn. Irọ́ ni wọ́n máa
Tọ́ bá ti rí clean boy báyìí. Tí mi kọ̀ bá wí olódodo. Kí ni mo kóra mi sí? Ah, èmi tí mò ń jẹ́ èèyàn. Obìnrin àtẹ̀yìntọ̀, obìnrin lásán lásán. Ah, ó wá jẹ mí. Ṣùgbọ́n tí bá mú ọmọ yẹn nígboro yìí, máa pa ìyá ẹ̀, máa pa tìǹà tìǹà ni Ọlọ́run. Máa jẹ́ kó yẹ pé Bọ́bì wọn bá mi dọ́dọ̀ kúndọ̀ o. Ojú àtúnmá rí àyà àkàrà.
Yes, cheers to Suzy. Yes. Ẹ̀yin tèmi, ẹ wo, ó lè gbé.
Ó lè gbà.
Ó ga o. Ẹ mọ̀ pé mi kì í mú ṣàwọlé. Ẹ pé ìtí mo mú wọlé yìí ó ta lẹ́nu gan. Gidi.
Wàláì ọmọ ní ẹ ò kì í ṣe é mú.
I know.
Kí ni ẹ kàn lọ sẹ́ sẹ́ sẹ́, ó dẹ̀ kàn wọ́ ṣọ́.
So believe pé mi ò expect kan tó ń ṣẹlẹ̀ báyìí. Etí mi ò believe ní ẹsẹ̀ kí n sọ fún ẹ.
Kí ni?
Bó ṣe ṣiṣẹ́ yẹn, tá a sì ní problem. Anybody ò sì mọ nǹkan tó ń ṣẹlẹ̀.
I no tell make it so easy for me. Tó mọ̀ pé mi kàn tiẹ̀ wò pé bóyá ká kọ́kọ́ gbé yẹ̀wò ná. Ó mọ̀ pé kí sì ti dánù, èmi rò pé bóyá ń dánù ni pé owó yẹn wà ńlẹ̀. Àmọ́ wo Destiny, ẹrù wà ńlẹ̀.
Ó pọ̀ bí yẹ̀pẹ̀.
Ó pọ̀ bí yẹ̀pẹ̀, ó pọ̀ pa.
Àbọ̀ ọkọ yẹn jẹ́ ká sọ̀tọ̀ o. Báwo ló ṣe ṣe láàárín mi àti ẹ, obìnrin sóbìnrin náà, tó dẹ̀ gbàdúrà owó yẹn tó pọ̀ tó bẹ́ẹ̀ yẹn pẹ̀lú mọ́tò láìsí kankan láàárín yín? You understand?
Ìyẹn ló easy jù. Ṣé mo gbọ́dọ̀ kò ní bá ti believe wípé òun ti rí ìfẹ́ ayé òun, àfi kóun máa rèé kóun lè fẹ́ sílé. Èmi kẹ̀dẹ̀ rèé, ṣé mo jọ ẹni tí èèyàn kan lè jẹ tán? Ẹ kò jọ ọ́. So ìgbà tó kọ́kọ́ tí mo ti kọ́kọ́ rí pé ah ah, ó dà ìpẹ́ ru ìwà ńlẹ̀, ìgbà tó kọ́kọ́ ra gold chain ni wọ́n pé ah, èyí wà lẹ́nu ò sí nǹkan.
Confirm, confirm, confirm.
Ó ti kọ́kọ́ fẹ́ try lọ́jọ́, mo ní ah ah, ẹ wálé bòdà, ẹ farabalẹ̀. Sórí tó gbé mọ́tò yẹn yọ báyìí, mo ní ah, ọjọ́ tó tún yẹ kó ṣe, Ọlọ́run tún bá mi jọ, Ọlọ́run tún bá mi tì í sẹ́gbẹ́ kan, mo rọra ṣe kí ni. Mo dẹ̀ rí pé ẹrù yẹn pọ̀ ńlẹ̀ gan. Wo ẹ̀yin ẹ wo, ẹ jẹ́ ká máa ṣe fàájì, owó ti dé.
Susi, Susi, wọ́n ò mọ Queen, Queen, I trust Queen. Ah, ah. Kí èèyàn tó lọ síbi kan, kó tó pẹja, kó tó mú ẹja wá sílé, oh my God.
Wálé.
Ẹ gbàgbé, ẹ jẹ́ máa ṣe fàájì wa. Ẹ bá máa lọ yá yá yá, wá ṣẹja fún wa, owó ti dé.
Àbámọ̀ gbẹ̀yìn ayé mi.
Má gbẹ̀yìn ọ̀rọ̀ mi.
Kí má ṣe ṣiṣẹ́ gbé láyé.
Àṣìṣe òní kó má ṣe fẹ́ kún alẹ́. Ká parí inú mi má ṣe bà tòde mi jẹ́. Ẹlẹ́dàá mú bẹ́ẹ̀. Orí bá di bí òkùnkùn ṣùbìrì ìpàdé.
Ẹ ra màmí.
Òkèlè, oorun ló sùn síbí. Èmi ti ń lọ o.
Ẹ ti lọ kẹ̀.
Nǹkan ti sọ ẹ létí lọ. A ní tí mo sì ní mo fẹ́ rí yín kó tó di pẹ́ lọ. Èmi mọ̀ pé bóyá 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 báyìí lẹ fi ṣe.
Ẹ máa sọ yẹn jọ mi.
Ìgbà tó mọ̀ pé ó fẹ́ rí mi, kí ló dé tó ti wá rí mi?
Màmí, ẹ já lọ.
Ẹ já sáré ra ń gbàgbà kó tó di pé ẹ lọ.
Màmí, ẹ já lọ, ẹ máa bá wọn sọ́ngbà mi.
Tó bá tẹ̀lé mi ká máa sọ lọ.
Ẹ lẹ́yìn tí mo ti rò pé bóyá ẹ máa tún.
Ẹ jọ̀ọ́, ṣé kìí ṣe mọ́tò mi lẹ fẹ́ gbé jáde?
Yes, ó ṣàbọ̀ pé tọ̀dọ̀ tèmi wà lọ́dọ̀
Gáràjì lọ gbé mi lọ. Ọkọ̀ gbé mi dé gáréjì ni.
mechanic.
This is not possible. Tí mo fẹ́ jáde ńkọ́, you should know better.
Babe, I'm sorry, I'm sorry, má bínú. Èmi ò ní pẹ́, mo kàn fẹ́ sáré drop mọ́ mi ní park ni.
Okay, I can want mo lè fẹ́ jáde anytime kí n kàn fẹ́ mú kìkì fẹ́ jáde, màá máa dúró, mi ò lè máa gbé Uber now.
I understand, àní mi ò ní pẹ́.
Ah, I can't, oh, you understand.
Ẹ jọ, kí ló ń ṣẹlẹ̀ níbí báyìí náà?
You work.
Mom, my bad. Lóòótọ́ ó sọ fún mi pé òun fẹ́ jáde.
Ẹ tó bá fẹ́ jáde, ẹ tó lẹ́rù ló lẹ́rù. Ṣebí kan fi dúrọ́pù màmá sí gáràjì ni? Sáfì gbé wọn lọ lú ni? Ṣebí gáràjì ló fẹ́ gbé wọn lọ?
Ètò ké kò lè tó yẹn.
Babe, thank you.
Màmí, ẹ má worry, mo ti ń ṣe Uber.
Ń bá wèrè wo, ṣé òun ọmọ pé mọ́tò tiẹ̀ wà ní mẹkáníìkì ni? Wọ́n ní ké back here.
Ìyàwó ẹ ní kó má gbé má fi àkókò.
Mo ní kó ké bẹ́ẹ̀ ẹ sọ fún ké back here.
Àmọ́ mo mọ̀ pé wọ́n náà máa bọ́kùnrin o.
Màmí, màmí,
Igbá tó bá dẹ̀ fi yá kàbá yìí, òun ni wọ́n máa fi san fún ẹ.
màmí, ṣé tí ń bínú ni?
Èmi ò bínú.
Ẹ tó bá ń bínú sí bí ìgbà tẹ́ ń bínú sọmọ yín.
Ẹ bí kàtó bínú sọ kókókó bẹ́ẹ̀ sọ̀tà ni.
Ohùn mi ló le.
Àtàní àtẹ tó lẹ́rù àtẹ tó lẹ́rù ẹni tó lẹ́rù ló lẹ́rù. Síbi ọ̀rọ̀ ra mọ́tò fún? Kí ló lé mi láti lọ já ọjà rẹ̀ sí gáràjì? Ọgbà mọ́tò.
Irú àgbàlagbà ò lè yín ná. A ṣe bí yẹ kẹ́ máa tó lé mi, ṣé ẹ̀kẹ́ àgbàlagbà yín máa dá lẹ́rú ni? Ṣé bá àgbàlagbà ṣe ṣẹlẹ̀ ṣẹṣẹ ni?
Mo rò pé òrìrì òpè àgbàlagbà wọ ẹ̀rú nítorí ṣé mo jọ bíríkìlà lójú ẹ̀ tó.
Ṣé bíríkìlẹ̀ àgbà ò sàn ju yín lọ ni? Ẹ ṣé bí bíríkìlẹ̀ kò bẹ́tà yín ni?
Ṣé ẹ gbọ́ nǹkan tó sọ? Bíríkìlà bẹ́tà ẹ̀mí ìyàwó rẹ̀ ta kí tó.
Ẹ jẹ́ kí lọ́wọ́ tẹ́ wà lè tó lé kẹ̀kẹ́ má sọ̀rọ̀ kọ́ mọ́.
Ó ti yé mi.
Dákẹ́jàre.
Ó ti yé mi.
Màmí,
Báyà ọmọ bá wọlé bá wọlé kó má máa lé mi síta o.
Sàláwà bẹ̀jẹ̀ pẹ̀lẹ́.
Bí iṣu ọmọ bá jìnnà bá jìnnà kó má máa jọ́ mi lẹ́nu.
Ẹ̀yin náà má jẹ́ gbígbóná.
Irú mo ṣe sọmọ.
Inú ò gbọ́dọ̀ rún o, orí ò gbọ́dọ̀ fọ́ rárá,
Ẹ ti ẹ jọ èmi ní 25 25 tó lọ fẹ́ bá ní sí. Ẹ jọ àti.
gbọ́dọ̀ ṣe o.
Ṣé ìbàjẹ́ mi kọ́?
Tí n bá lójú karùnà lọ, máa tọ́jú ìyá mi.
Ìbàjẹ́ mi bí ẹtù wo tó ṣẹlẹ̀ sọmọ mi. Gbogbo wọn bá ti létò dé ẹ pátá làwọn 419 àwọn gbájú ẹ ni wọ́n gbà lọ ráwù ni wọ́n rù lọ ráwù. Ẹjọ́ ṣé wò níbo ni kí ti bẹ̀rẹ̀, níbo ni kọ́mọ mi ti bẹ̀rẹ̀? Mi ò dẹ̀ kí mọ̀kànmọ́kàn, mi ò mọ́lé aláwo, mi ò mọ́lé oníṣègùn. Ọlọ́run mi kan ṣoṣo yìí náà ni mo gbójú mi lé, tí mo sì ń tẹ̀lé, tí mo ń sìn. Ìṣebíṣe ni mo gbọ́ yìí pé ṣe là ń gbọ́ yìí pé ẹni tó bá gbójú lọ́lọ́run kò gbọ́dọ̀ jogún òfò.
Bẹ́ẹ̀
Kí ló ti wá jẹ́? Ní ìmẹ́nì kankan àfọlọ́run mi. Mi ò ní yálé aláwo, mi ò ní yálé oníṣòwò. Ní tí ẹ̀ máa ń búra báyìí ni pé mo yọwọ́ mi sókè mo sì fi búra. Mo yọwọ́ mi sókè mo sì fi búra. Mi ò ní ṣàgbára ìkẹsìn. Mo yọwọ́ mi sókè mo sì fi bí ìyọ lórí asán.
sẹ́rí màmá wa, sẹ́rí màmá wa, Ọlọ́run fi ń lára balẹ̀, àbúrò kankan ní kàn lágbára Ọlọ́run. Ṣe rí ẹni bá gbọ́ Ọlọ́run gbọ́ lọ́lọ́run máa ń dánwò. Àdánwò kan ò sí fẹ́ni kankan ju ẹni tí bá ń súnmọ́ Ọlọ́run lọ. Bọ́lọ́run bá dán wò tọ́lọ́run rí pé kò yẹ kò gbò kó lójú ọ̀nà Ọlọ́run, Ọlọ́run wàá dúró tí a wá ṣàánú ẹ̀. Ṣe rí lórí àwọn tí wọ́n gbá ọmọ yìí, nǹkan kékeré ni. Pẹ̀lú ògo Ọlọ́run wọ́n dá gbogbo wọn padà. Torí insha Allah ni lọ́lọ́run sọ là ó ti yá náà. Wọ́n máa ń dà á ní àjíbútà o. Báwọn ẹni tèmi Ọlọ́run bá pè ní Ọlọ́run dandan ní ìdáhùn lóhùn. Là ó ti yá náà. Wọ́n máa ń dà á ní àjíbútà tó bá tún wá pè mí nítorí ẹrú mi kan, àjíbútà ó máa tún dáhùn. Àbọ̀ Ọlọ́run pẹ̀lú Al-Qur'ani. Tọ́lọ́run sọ pé Al-Qur'ani huwa shifa'u wa rahmatun lil mu'minin. Tó ní Al-Qur'ani tó ń wò yẹn ìwòsàn ni Lórí gbogbo irú àìsàn tí ò bá wù kó máa kọlu àgọ́ ara yẹn, bóyá àìsàn ara àbá àìsàn ẹ̀mí, bẹ́ẹ̀ bá fàlùkùránì bẹ̀ Ọlọ́run, Ọlọ́run ó sì gbọ́. Ó tún wá jẹ́ ìkẹ́ tí ètò já sí pé bí ẹ bá ń tọrọ nǹkan lọ́dọ̀ Ọlọ́run, bóyá ọmọ ní ń tọrọ àbówó àbílé àbí Mẹ́kà àbí kinní kan, Ọlọ́run tó lóun fi ṣe kinní òun tó ṣe fún tọ̀. Pẹ̀lú ògo Ọlọ́run, kò sí tá a fàlùkùránì gbà tí wájú Ọlọ́run. Á bẹ̀ lọ́run, bàbá sì ti bẹ̀ lọ́run, gbogbo àwọn oníṣẹ́ ibi yìí fún ara wọn, wọ́n fẹsẹ̀ ara wọn rìn wá, wọ́n wá dẹ́tọ̀ ẹlẹ́tọ̀ padà fún.
Àwọn náà
Pẹ̀lú ògo Ọlọ́run, ẹ fọkàn balẹ̀.
màá dúpẹ́ o, mo tiẹ̀ jẹ́rìí yín. Mi gbọ́dọ̀ ní yín lẹ́yìn, mi gbọ́dọ̀ ní yín lẹ́yìn kí ni mi ò léèyàn.
Ọlọ́run ní
Bí mo ṣe gbójú lọ́lọ́run mi, náà mo gbójú lé yín.
Ọlọ́run náà lóògùn Ọlọ́run, ẹ fi ara fọkàn balẹ̀.
Ẹ ṣé àfààní.
Ọlọ́run ní jẹ́ kẹ́ ẹ sunkún alẹ́, gbogbo nǹkan yóò ní bàjẹ́.
Àmín, àmín,
Ọlọ́run náà wájú wa lọ́bẹ̀ akẹ́ bisimilahi Rahman rahim. Salata tunajjina biha min jami'il ahwali wal afat wa taqdi lana biha jami'il hajat wa tutahhiruna biha min jami'is sayyi'at wa tarfa'una biha indaka ala darajat wa tuballighuna biha aqsa al-ghayat min jami'il khairati fil hayati.
àmín, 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 àmín.
Jẹ́ kí n bọ́lẹ̀, jẹ́ kí n bọ́lẹ̀.
It's okay, it's okay, it's okay, it's okay, it's okay. Babe, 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 why are you like this? Kí ló tó embarrass me? Oh, come on, it's okay. Oya, má bínú, oya, má bínú, oya, look, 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 ó ti ń pọ̀ jù.
Taxi!
Look, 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 I'm sorry, I'm sorry.
Please, please, please. Just let me go.
Oya, oya, màá fún ẹ lówó, ṣùgbọ́n owó ló fẹ́, I will give you.
Just let me go.
Ọ̀rọ̀ yìí wúwo gidi gan lọ́kàn mi. Ọba rán mi ní iṣẹ́ odò ọba rẹ̀ lẹ́lẹ̀. Àbújá ò sí lọ́hùn ọ̀pẹ. What a tight puzzle to solve. What a difficult hurdle to jump.
Yeah, hello, sister mi. Yeah, ṣé wa okay? Ẹ má bínú, gbàtẹ́ pè mí yẹn mo busy ni. Ṣó ti yé yín? Ṣe rí business Nigerian, mi ì fẹ́ deal pẹ̀lú anybody ní Nigerian. Mo rò pé máa understand nǹkan tí mo mean. But torí pé ẹjọ́ obìnrin mi ní mind láti ṣe business pẹ̀lú yín. Ṣó ti yé yín?
Ẹ send ẹ̀ náà. Ẹ ṣe bá àárọ̀ lẹwà náà níbẹ̀ yẹn níbi tẹ̀ wá yẹn. Ẹ send ẹ̀, ẹ send ẹ̀. Èló lẹ máa wá send bẹ́ẹ̀ yẹn?
Ṣebí US$120,000 lẹ́ni kí n send nsìn.
120,000 náà ni, $120,000 bẹ́ẹ̀ ni.
That is not a problem. Màá send ẹ̀, but ẹ make sure pé ẹ ṣe perfect job fún mi.
Ok. Ẹ mo mọ̀ pé ẹ ti ẹ àárọ̀ lọ́dọ̀ yín bẹ́ẹ̀ yẹn.
Ẹ mú mọ́ wá sí park ni. As soon as bá kúrò bíbá yín sìn, ẹ máa rí alert. Tẹ́ bá dẹ̀ ti rí alert, ẹ jọ̀ọ́ ẹ jẹ́ kí n mọ̀ pé ti rí alert, so then a máa continue láti bẹ̀.
Ok. No wahala.
Thank you. Have a wonderful day. I love you. Mwah.
A máa retí. Ẹ send ẹ, ok. Òde àwọn kẹ̀, wọn ò ní wèrè. Gbàgbé a.
Mo ti mọ ipá mi ní problem, ìwọ kọ́ ni. But tó yẹn bá dé, máa kó Naija o.
Kí ló fẹ́ sákò náà? Owó Nàìjíríà, owó wà náà nílùú yìí. Gbàgbé owó ẹ máa bá wọn lọ, owó wà nílùú yìí.
Trust me.
Wọ́n máa wọ̀ wọ́n máa wọ̀ rẹ̀.
I like it.
Shine, not the smart guy.
Which kind runs be this? Who be this? Kí ló ṣẹlẹ̀?
Miss Biola owó ni kókó. Àmọ́ ẹ̀ dédédédé ni. Orúkọ tó ń jẹ́ street yẹn, Queen whatever. Àmọ́ ẹ̀ dédédédé. Call tó ṣe make tó ń sin yẹn is from Canada, precisely Toronto.
Hello, hello. The game now is over. You are under arrest.
Ah, my brother, we can settle this amicably.
Ní báyìí ó ti jẹ́ tán, ojú rẹ̀ ti dá. Ó mà ṣe o. It's time to sort it out with your creator.
Gbogbo nǹkan tí mo ń go through ní time yẹn ni ó mọ̀. Gbogbo owó tí mo ní pátápátá ni mo kó sórí ọjà. I'm so sorry. Presently, as I'm talking to you, ọjà mi ti dé.
Really?
Yes.
Oh my God.
Tí a bá fi máa rí èní ó pẹ́ jù ọ̀la, mo máa receive alert wípé owó mi ti wọlé nílọ́po ìlọ́po owó tí mo kó sórí business.
Oh my God. That means there's more money on floor.
Yes, I'm so sorry. But ìwọ náà ti wá bínú jù gbà yẹn. Ó yẹ kó o understand.
Tí mi ò bá fún ẹ lówó tó bá béèrè lọ́wọ́ mi tí mi ò fún ẹ, ẹ̀ṣẹ̀ ni, it's a big sin. I'm so sorry.
I'm sorry too. Owó ti wà nílẹ̀ báyìí.
Má worry. Of course, of course. Look.
Ọ̀gá, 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 mi ò bá àwọn people yẹn níbẹ̀.
Eh?
Wọ́n sọ wípé ọkọ̀ wa yá bẹ́ẹ̀ lónìí, mo ò bá wọn bẹ̀.
Ṣé o ti pè wọ́n?
Mo ti pè wọ́n, ó ring, wọn pick ẹ̀.
Switched off.
Má ṣe bá tòde mi jẹ́ ẹlẹ́dàá mọ́.
Kí ló ṣẹlẹ̀ sọ̀rọ̀ náà? Kí ló ṣẹlẹ̀, baby? Baby, kí ló ṣẹlẹ̀? Bọ́ fún lẹ́nu, kí ló ṣẹlẹ̀? Bọ́s, ṣe sùúrù náà, baby.
Má ṣe fẹ́ kún alẹ́ ká parí inú mi má ṣe bà tòde mi jẹ́ ẹlẹ́dàá mọ́ bẹ́ẹ̀.
Hello? Hello, mama.
Bórí bá dé bí bòkùnkùn ṣubí.
Ọmọ yín ó ṣubú níbi iṣẹ́.
Ó ní kí ni? Ó ṣubú.
Kó má di pé ẹ̀rẹ́ ni sọ fún yín ni mà, ó ṣubú níbi iṣẹ́.
Ẹ gbé dìde. Ó dákú. Ó dákú. Kí ló ṣe? Ta ló gbé ṣubú tó fi dákú?
Orú béèrè wo lẹ̀ ń béèrè lọ́wọ́ mi? Ṣé mo lagi mọ́ lórí ni?
Ṣé gbọ́dọ̀ àwọn ọ̀dẹ̀ tó ń sọ fún mi?
Wọ́n dẹ̀ ti gbé wá sí hospital, ibẹ̀ ni mo wà báyìí.
Ìwọ sọ pé ìwọ nìwọ lagi mọ́. Ṣo lè sọrú ẹ̀ fún ìyá tó bí ẹ lọ́mọ?
Ó wà lọ hospital, kó má di pé ẹ̀rẹ́ ni sọ fún yín ni. Ẹ wá wò ń bí báyìí, èmi ò lè jókòó tì o.
Kí ló ṣe ẹ́ náà? Jẹ́ kí n sọ fún ẹ, o ò tí ì dá kankan mọ̀ o. Màá jẹ́ kó rí mi wò bí ìran. Tí ìkọ́kọ́ bá ṣe ọmọ mi, tí ìkọ́kọ́ bá ṣe, ò ní ṣerú ẹ̀ mọ́.
Mi ò lè jókòó tì, mo níbi tí mò ń lọ tó wà very very important. Ẹ ṣé mà.
Wàláì wọn a máa fi ẹ́ pìtàn nù ilé yìí pé wọ́n ti bírú ẹ̀ rí ni.
Ẹlẹ́dàá mọ́ bẹ́ẹ̀.
Wo ló ṣe olórí burúkú ọmọ yìí.
Bórí bá dé bí bòkùnkùn ṣubiri ìpàdé dọ̀hún o.
Kábàámọ̀ má gbẹ̀yìn ayé mi.
Kábàámọ̀ má gbẹ̀yìn ọ̀rọ̀ mi.
Màmá, lóòótọ́ la ṣàdéhùn fún ipa abẹ́yìn bẹ́ẹ̀ lọ́hùn.
Tí má ṣe ṣiṣẹ́ gbé láyé.
Ipa àwọn tán gba owó lọ́wọ́ ọmọ yẹn tán lù ń jìbìtì, wọ́n dá owó náà padà fún un. Àmọ́ kò lè rí bẹ́ẹ̀ mọ́.
Kí ló dé? Ṣé nẹ́tíwọ̀kì Ọlọ́run fèlè ni?
Kí ló tún dé àfà?
Bẹ́ẹ̀ ni, látara iṣẹ́ àṣepamọ́ yín síwájú Ọlọ́run ni ò fi lè jẹ́ kó rí bẹ́ẹ̀. Ọlọ́run sọ ní ayé al-Qur'ani, ó ní al-jazā'u lil-insāni illa al-insāni kama tudīnu tudānu. Á san fún kálukú gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ rẹ̀. Ànábì náà tún wá sọ pé ìgbà tá a bá fi mú kà báyìí là á fi san. Lè tó já sí pé n ti ń ṣẹlẹ̀ sọ́mọ yín, ẹ̀yin lẹ fà á, ẹ̀yin ní sábàbí ẹ̀.
Èmi kí ni mo ṣe?
Ẹ bá mi bá manager sọ̀rọ̀, wọ́n ti ń dá mi dúró. Mo dẹ̀ ti sọ fún wọn tẹ́lẹ̀ pé mo ní ibi mi tí mo fẹ́ lọ.
Ẹ máa ní láti ṣe sùúrù because ẹ mọ̀ pé tí manager bá ti wà meeting bẹ́ẹ̀, wọ́n ní fẹ́ kí èèyàn máa wọlé láti máa disturb wọn.
Ní láti máa disturb kọ́. I have other things to do now.
Ẹ má bínú, ẹ ṣe sùúrù.
Ah, mi like ẹ̀, wọ́n máa wá ṣiṣẹ́ fún yín ẹ̀ bá.
Ẹ ṣe sùúrù. Ẹ ṣáà ṣàlejò wa, ṣe ẹ̀ṣẹ̀ mọ́ manager ni.
Ó ga ọ́. Come now.
Fẹ́ pa mí ẹni, kí ló dé láyà yá mi? Fẹ́ pa mí ní látàná, kí ló dé?
Ìyá Tádé. Ìyá Tádé.
Ṣé mọ̀ wọ́n rí i?
Ìyàwó mi lélẹ́yìn náà. Ìyàwó mi lélẹ́yìn náà.
Ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù tí ẹ sùúrù, ẹ ṣe sùúrù tí ẹ ṣe sùúrù.
Ẹ lè sọ pé kí n ṣe sùúrù. Ẹ lè sọ pé kí n ṣe sùúrù. Sọfọ́ ìmọ̀ wá bí. Ẹ Mr. Mọ̀ wá. Ayé ti bàjẹ́. Bó ṣe wà ayé ti bàjẹ́.
Ọkọ, ẹ ṣe sùúrù, ẹ tẹ̀kẹ̀ yìí.
Ṣe sùúrù kí ni? Ẹ lè wọ́jú yóò.
Ah, Adéjọ́.
Ẹ́ sórí bó ṣe wà yìí, gbogbo ọ̀rọ̀ tó máa ń pa, òun lọ sí ṣọ́ọ̀rù, òun lọ bí òun lọ gbá, ó tún wá ṣe sọ́ọ̀ṣọ́ ń bí.
Ah, ó ti.
Ó gbọ́ ìgbà tẹ́lẹ̀ ẹ sọ, ó ní kọ́sọ́mà ni ẹ́.
Ah.
Sọmọ ìmọ̀ wá bí nìyẹn. Àwọn ti jẹ ọbẹ̀ àyà, wọ́n ti lúte, wọ́n ti nù ẹ́, gbogbo ẹ̀ ti bàjẹ́.
Ah. Yeah.
Má wọrí, sórí tọmọ mi, má wọlé mọ́ o, ibi ni kò máa gbà lọ.
Ah.
In fact gan mi lè gbà kí irú ẹ bá mi tọmọ. Ìwọ ṣé wo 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 mi, ṣé tọmọ mi, ṣé tọmọ mi, má wọrí nípa tọmọ mi.
Ah, yeah.
Ọmọ mi sè. Ah! Well, oh God.
Panumọ́ àbò kan.
Kì í bàbò wíjọ́. Bí a bá bomi sórí, á bẹ́sẹ̀ wá. Gbogbo ohun tí mo bá sọ lénìí, ó di ègún, ó di àṣẹ. Ìwọ Adélékè ọmọ Àṣàkẹ́, ó sọ pé mi ò ní jèrè ọmọ tí mo jìṣẹ́ jìyà fún. Láti èní lọ, mo kọ ẹ̀yìn ìwọ àti ọmọ ẹ Adélékè, mo kọ ẹ̀yìn síra yín. Kó má ṣe ẹ́ láǹfààní kankan tó fi máa jáde kúrò láyé. Ìwọ fúnra ẹ kó fi ìnira ni kó fi lo gbogbo ayé ẹ. Ó di ègún, ó di àṣẹ.
Torí pé Ọlọ́run,
Ẹ wo ẹ fa ẹ tiẹ̀ ní sùúrù náà. Ẹ wo gbogbo àwọn èèyàn tí wọ́n àìmọye ẹranko tó dáwọ́ èèyàn búra ojú ọ̀sẹ̀ já mọ̀wọ̀ ẹ̀dá ni o. Tó bá sọ pé kọ́lọ̀ sọ̀yàn lẹ́sàn-án ìwà yàn nígbà míì gangan ó yẹ kéèyàn jápa ni. Èmi ọmọ ẹgbẹ́ ẹ ṣerú nǹkan tó tó yìí. Mo gbé jẹ́jẹ́ mi, mo sì jòkó tẹ fúnṣọ mi nínú ọ̀rọ̀ yìí.
torí pé kò sí ìwà téèyàn lè wù láyé ọ̀nà gún níṣẹ́ dáadáa kò lè bọ́ sọnù lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run ó fi sàṣọ fún yẹn. Bí wọn bá dẹ̀ hùwà bú náà tó kéré bí ọmọ náà gún, ẹ lè ṣe láṣẹ gbé síwájú Ọlọ́run àfi kọ́lọ́run fi san yín lẹ́san. Ọlọ́run sọ ní Al-Qur'ani pé man amila salihan fali nafsihi wa man asa'a fa alayha wa ma rabbuka bisalamil abid.
Ẹ jọ àfa one house. Ẹ sẹ́ni gbogbo nǹkan tó bá fẹ́ sọ ẹ sọ Yorùbá. Gbogbo eléyìí tẹ̀ sọ ìkó ṣe Egypt la wà. Ẹ wọ́n ní àṣọ sọ ni èmi ò gbọ́. Ẹ sọ Yorùbá tájọ mọ̀, ẹ jọ já sọ Yorùbá ká bójú gbogbo ẹ̀jẹ̀. Ẹ fi mọ́nà sọ́fìlà lálẹ́ o. Ẹ fi mọ́nà sọ́fìlà lálẹ́ o.
Wọ́n máa tún Yorùbá.
Wọ́n máa tún Yorùbá. Ṣé ń gbọ́ interpreter? Ṣé ń gbọ́?
Ọlọ́run ní gbogbo ẹ̀dá tó bá ṣe dáadáa láyé bí ọmọ náà gún, àwọn Ọlọ́run dúró de á san lẹ́san rẹ̀. Gbogbo dáadáa tí èèyàn bá ṣe láyé, àbá ìdá tí èèyàn bá ṣe, èèyàn ò ṣe fẹ́ nìkankan láyé, ó ṣe fẹ́mi ara rẹ̀ ni. Bó bá sì tún ṣàìdá náà, ó ò ṣe nítorí ọmọlàkejì, ó ṣe fẹ́mi ara rẹ̀ ni. Ibi tí màmá ò gbìn nǹkan sí náà ti fẹ́ máa ká. Ọlọ́run ò sì kí ń ṣe bẹ́ẹ̀. Ntẹ́ bá ṣe gẹ́lẹ́gẹ́lẹ́ lẹ́gbà, gbogbo ń tá a ṣe ń kọ̀kọ̀ àti tá a ṣe gbangba, kò sí ètò sókùn sọ́lọ́run tó dá wa.
Ẹ ebi tẹ́ ẹ fi sọ̀rọ̀ ni ẹ mọ fowó àtọmọdé yín lẹ́nu àfa. Sẹ́yìn sọ fún mi pé bó ṣe máa rí ṣé mo mọ́ṣẹ́ tẹ́ ẹ ṣe kọ̀rọ̀? Ẹ jọ àfa nínú lens àbí network tẹ́lu tẹ́ fi coordinate pẹ̀lú Ọlọ́run yẹn. Ẹ jọ ẹ bá mi bèrè lọ́wọ́ wọn pé ṣé èmi ò sí ń bẹ̀? Àwọn ni o, àwọn ni o, ẹ bá mi lo network yín.
Gbogbo ohun tó ṣẹlẹ̀ sọmọ yín pátá, ẹ̀yin lẹ ṣokùnfà rẹ̀. Ẹni tó ṣe wàhálà ẹ̀jọ́ jẹ́, ẹ wá fẹ́ máa jẹ wàhálà yẹn, wàhálà tí ò tọ́ sí yín láti jẹ lọ́lọ́run fi gbẹ̀tọ́ lọ́wọ́ ọmọkùnrin yìí. Bọ́lọ́run ti ẹ̀sẹ̀ san fún àwọn tọ́lọ́run lò ní sábàbí aburú fún tán gbowó lọ́wọ́ ẹ̀, àwọn ó jìyà tiwọn lọ́dọ̀ Ọlọ́run, wọ́n tún jẹ láyé bí. Ẹ̀san tí náà lẹ́yìn náà ń gbà yìí, léyìí tó já sí pé gbogbo ń tẹ́ ṣe pamọ́ tẹ́ pọ́lọ́run ò rí, téyàn ò rí, Ọlọ́run tú síta yìí, ẹ̀yin lẹ kó bá ọmọkùnrin yìí. Gbogbo nǹkan tọ́lọ́run dá pátá, gbogbo wa tá a bá wù láyé pátá ló máa balance ká tó kù láyé yìí. Bá tiẹ̀ lọ tún gbẹ̀sẹ̀ níwájú Ọlọ́run, Ọlọ́run yóò kọ́kọ́ balance ẹ̀ ń bí báyìí.
Bẹ́ẹ̀ni, ìyẹn náà pè ní Balenciaga. Balenciaga.
Ẹ wo ìyá wa, àánú Ọlọ́run nìkan ló kù tọmọkùnrin yìí lè béèrè fún, torí pé yẹ̀fọ́ alùmọ̀ yẹ̀ṣà Ọlọ́run kò sí tí ò lè ṣe, fáàlù lè máa yọ̀rọ̀ èdè, kò sí tó kọjá agbára Ọlọ́run láti dánwò, àmọ́ kò sí garanti pé ó lè dáa fún jù báyìí lọ mọ́. Kọ́dẹ̀ lè tẹ̀ tó ń wò yìí, àfi ká kún fún ìbẹ́ lọ́hùn tààrà ní òfin ní bọ́ lọ́wọ́ rẹ̀. Bẹ́ẹ̀ mo sọ fún yín, ntẹ́ dálẹ̀ ń ẹ̀ mọ bó ṣe tó ni.
Èwo làbúrò ló tàgbà jù? Ṣé yóò máa lọ gbélé oníkoríko ní láìsẹ Fúlàní láì jẹ́ pé ń da màlúù?
Àfá ìgbà mi, mi náà mọ̀ pé ó wà bóyá máa rí mi.
Ah.
Ẹ ṣàánú mi.
Ah.
Mami, ẹ wo bẹ́ẹ̀ ṣe fi selfish interest yín, bẹ́ẹ̀ ṣe fi balẹ̀ ayé mi jẹ́.
Ah. Oh my God.
Kí ni mo ṣe fún yín?
My
Kí lè ṣe tí mo ṣe fún yín tó lé tó báyìí, mami?
orí ń ta wọn ni.
Why?
Mi mọ̀,
Why, mami?
mi lè mọ̀.
Má ṣe bà tòde mi jẹ́ ẹlẹ́dàá mú bẹ́ẹ̀. Bórí bá di bí boko kùsù bìrì ìpàdé dánwò.
Kábàámọ̀ má gbẹ̀yìn ayé mi.
Kábàámọ̀ má gbẹ̀yìn ọ̀rọ̀ mi.
Kí má ṣe ṣiṣẹ́ gbé láyé.
Ìpàdé dánwò.
Kábàámọ̀ má gbẹ̀yìn ayé mi.
Kábàámọ̀ má gbẹ̀yìn ọ̀rọ̀ mi.
Kí má ṣe ṣiṣẹ́ gbé láyé.